Nǹkan tó gbé sẹ́yìn pọ̀ gan-an, Jésù ló lè gbà wá o. Jẹ́ ká lọ sí nínú yàrá. Nǹkan tó gbé sẹ́yìn kò bá a dò, ẹ ṣá mọ̀ pé mímí ò bá di o. Òkun bá ti kanra. Okay. Ẹ kú dédé àkókò yìí o. Ẹ̀yin títẹ́ ní ọmọ ológo, ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé àkókò yìí o. Ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ o, ẹ kú rere àkókò yìí o, ẹ kú gbogbo ìgbà. Ṣàlàáfíà lẹwà yín wá. Ah, kí ló dé, kí lọ́wọ́ mi ń tẹ́tẹ̀kùtẹ̀ ní? Ẹ yé máa tẹ̀wó fóbìnrin, ẹ̀yin èèyàn wa. Ẹ yé máa tẹ̀wó fóbìnrin, ẹ̀yin èèyàn wa. Hello everybody. Hello everybody. Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin èèyàn wa. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ Tẹ́ni ọmọ ológo. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ú ú ú ú. Ẹ̀yin èèyàn wa, ẹ káàárọ̀ o, ẹ̀yin tèmi lórí Facebook, ẹ̀yin tèmi níbikíbi tí ẹ bá ti ń wò wá lórí Facebook ní lórí TikTok ní, ẹ bá wa gbọ́wọ́lé love and like and share. Now, tí ẹ bá ṣe ń darapọ̀, a ní àwọn èèyàn tó máa darapọ̀ mọ́ wa lórí àwọn some certain things tó ń lọ, because ilé ayé tá a wà yìí, ó gba jẹ́jẹ́, ó dẹ̀ gba sùúrù. Gbogbo nǹkan nílé ayé yìí, èèyàn máa ń fi ọgbọ́n inú ṣe. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo la fẹ́ justice, la dẹ̀ fẹ́ ìdájọ́ lóòótọ́, adídàjọ́ ó, ẹja o, ẹja o, ẹ bà nǹkan jẹ́ o, ẹ bà nǹkan jẹ́ o, a máa rí justice. Tó bá wù yín látòní dọ̀túnla, kẹ́ ẹ máa report page mi látòní dọ̀túnla, ẹ máa rí justice. Torí pé ìjà ọmọ tó kú kì í ṣe bí mi, kì í ṣara mi. Ṣùgbọ́n Bíbélì ní olùbùkún ní olùlàjà, torí pé ọmọ Ọlọ́run la máa pè é fún àwọn tó ní ìdí justice, torí pé àwọn alamí wọ́n ti darapọ̀ mọ́ yín, àwọn ọ̀daràn, àwọn tó jẹ́ wípé wọn ò fẹ́ ìdájọ́ òdodo. Tó bá report ètò mi, wàá sí òfò tilétilé, wàá sí òfò tọ̀nàtọ̀nà. Tó bá ní tí n bá fẹ́ sọ̀rọ̀ mi, tó bá ní pé ọ̀rọ̀ mi yẹn ò gbúdọ̀ wáyé, torí wípé ìjà yẹn gangan gangan lẹ́yìn fẹ́, ẹ fẹ́ kí ìjà yẹn máa lọ, torí pé kán mọ́ bá àríbi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí, ẹ ní sórí ibú. Ẹ mọ́ play voice note yẹn mọ́ o. Ṣé bí nǹkan tẹ́ ẹ sọ nìyẹn? Ìyẹn lẹ́ẹ̀fẹ́ kó wáyé. That is why tẹ́ ẹ fi ń dájà sílẹ̀. Ọ̀rọ̀ àtìgbàwo sígbàwo, torí pé wọ́n gbé Spending wá, ogún mú gbèsè ayé yín. Torí pé Prime Boy wà ń ta, ogún mú gbèsè ayé yín. Àwọn kan ló gbowó fún Prime Boy, àbí àwa tájé pé a support Prime Boy tó fi jáde. Ẹ àwa yìí, a ever sọ pé dandandandan a fẹ́ mọ accountability tó wà ní account. Iye tí ìyá ẹ̀ gbà kò kan ayé tèmi, iye tó wọlé sínú account wọn kò tán tèmi. Tèmi ni pé ó sà ti jáde, kò bá wàá sọ kátàkátà pé owó owó wa o, kò gbowó wa o, ọwọ́ ìyá ẹ̀ sà lówó wa wà. Ah, mi ò bá yàn jà, ah, bá anybody jà. Kí ló wá dé tó jẹ́ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ tá kì í ní sùúrù? Ọ̀rọ̀ tó ti kúrò ẹgbẹ́, èmi náà ń wo ọ̀rọ̀ yẹn, èmi mọ̀ pé sẹ̀lẹ̀ tó dédé ń bínú go kò dédé bínú, ó ní reason, kò dẹ̀ dá. Báwo lẹ ṣe máa fi ọmọ 26 years tó wà nú morgue tẹ́ ń drag ẹ̀? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá náà lọ́lọ́run máa tún ṣe. Gbogbo ohun tẹ́ ń dàrú lọ́lọ́run máa mú ní kálukú. Ẹni tó bá yẹ pé ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ láti bẹ̀rẹ̀ wá, tó bá yẹ pé wọn ò tí ì béèrè ọ̀rọ̀, ah, Ọlọ́run ẹ pé mò ń sọ Westo ló kọ̀sẹ̀, òun ló fà á. Ká ló ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé ńgbà tó yẹ kó gbé, irú nǹkan yìí ò ní wáyé. Torí pé tí ẹ bá ti jàjàre èèyàn, ẹ máa ah, sí ẹ̀sẹ̀ wà nù pé kéèyàn help èèyàn, ká help wọn jáde báyìí. Orí wa ló wá báǹsì lé lórí tán fi gbágún gbogbo everybody lórí ń sìn. Èmi fẹ́ sọ fún ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni ọmọ ológun àti gbogbo ojú tó ń wò mí, tó o bá ní ẹ̀rí kan lọ́wọ́, ẹlòmíín wà tó máa ń fúnyàn lówó, tó máa ní ẹ mo fẹ́ fún ẹ ní gift, fún mi l'account number. Tó o bá ti ní receipt yẹn tó dẹ̀ bí ẹ orúkọ wọn, èmi ò fẹ́ pé gift o, Bọ̀ tó bá jẹ́ pé àwọn náà wá bá yín pé àwọn fẹ́ lọ ṣe nǹkan, ẹ mú wá, ẹ send ẹ̀ sí Tẹ́ni Ọmọ Ológo. Bọ̀ tó o bá ti rí tó jẹ́ pé wọ́n fúnra ẹ̀ tó ló ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa yìí, that's what tèmi ṣe fún yàn l'account number. Ìkan ṣẹlẹ̀ ní November, oṣù kan báyìí náà fi bẹ̀ mí, náà fi bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí. Mo ní láyé mi ò lè fa account sílẹ̀. Account tó wà lórí kíní bẹ́ẹ̀dẹ̀ mi náà send 100,000 sí. Lórí pé a bá wọn sọ̀rọ̀, wọ́n sọ fún wa pé sọ́ọ̀ ti gbàgbé pé mi náà fún ẹ 100,000. Ẹsẹ̀kẹsẹ̀ mo ní bá ó yá, account number yẹn, mo fún account number padà sísìn. Mo fi Ọlọ́run tó dá mi sẹ́lẹ̀ ni mo send 100,000 yẹn. Èmi iṣẹ́ àwọn tó yẹ pé wàá sí règùn lé lórí, ebi ò pa mí, ọgbọ́n gbọ́ mi bọ̀, mi ò yó, mi ò dẹ̀ tọrọ jẹ. Tó bá sí règùn lé mi lórí, màá dá padà. Ẹ tẹ́ kẹ́kẹ́, mo ní fún mi l'account number, mo fẹ́ dá owó yẹn padà sí, torí mo kìlọ̀, oṣù kan ló fi bá mi sọ̀rọ̀, tó fi ń bẹ̀ mí, tó lóṣù ó tún búra ń jọ́nà pé ó ṣerú èèyàn yẹn. Ọwọ́ àgbà kan nọ́mbà tó wá fèmí 100,000, ó wá sí règùn lé mi lórí pé ẹ mo fún wọn náà 100,000 tó yẹ kémi sí báyìí. Ọmọ àǹtí mi, mo gbà sígbó ni. Ẹ má bínú, ẹ bá mi share Facebook yẹn, ẹ bá mi share Facebook yẹn. Àwọn olórí ibú ń flag show mi o. Ẹ má flag show mi mọ́ tẹ́ ẹ bá fẹ́ pòfo láyé. Bíbélì ń bẹ ń bí o, mo dẹ̀ láṣẹ o, àṣẹ ń bẹ lọ́dọ̀ tèmi o. Èmi a máa fúnyàn lè pé o, torí tí n bá ń ṣe iṣẹ́, téèyàn bá ń daṣẹ́ mi láàmú, ogun ọ̀run á daṣẹ́ ẹni yẹn.